Ọ̀rọ̀ burúkú pẹ̀lú ẹ̀rín leléyìí o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi Ọlọ́run bá bẹ̀ yín. Ṣé ọmọ Yorùbá jọ ìgbín? Fún Fúlàní ya wọ Ìjẹ̀bú, bóyá Ìdòwà àbí Ìdòwà, ẹ máa gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọ aráàlú, àwọn ọ̀dọ́ ìlú. Wọ́n gbé ẹni tó ní poultry, wọ́n yìnbọn fún ẹnìkan lọ́rùn, wọ́n yìnbọn fún ẹnìkan lápá. Nígbà tí wọ́n mú wọn, wọ́n ní ìgbín làwọn ń ṣà. Ẹ jọ, ṣé ọmọ Yorùbá á ti kéré? We are so little tàbí jọ ìgbín, àbí àbàmì ìgbín ti wà tó tó ọmọ Yorùbá lórí ìdúró? So wọ́n rò bóyá ìgbín ni wọ́n. Okay, fine. Before I play it for you, ọmọ Yorùbá, mo láwọn questions kan tí mo fẹ́ béèrè. Wọ́n máa ń pòwe kan, wọ́n ní èèyàn kì í fi ìbọn ṣe ọdẹ ìgbín. Kàtẹ́wá ní ọmọ Yorùbá ti jọ ìgbín àti kéré ní position tí wọ́n fà wá sí. So ìbọn làwọn wá fi ṣe ọdẹ ìgbín. Wọ́n wá target ìbọn ìgbín títí títí, wọn ò yín níbọn níbi ìkarahun ọrùn ìgbín ni wọ́n kó bọ̀n bò kákò, ọwọ́ ọ̀gbìn ni wọ́n kó bọ̀n bò tako. Èèó baálé ilé tó ní poultry, ó jọ ìgbín lọ́wọ́ wọn, lójú wọn, wọ́n dẹ̀ gbé lọ. Wọ́n ti wá mú wọn. Àwọn ọ̀dọ́ wá ké gbàǹjarè síta nísìn, wọ́n ní ká gbà wọ́n, wọ́n ní ká bá wọn share fídíò yìí kó kan àwọn authority, àwọn tí wọ́n lẹ́nu lókè, tí wọ́n ṣe Yorùbá wuyì aláriwo lásán. Wọ́n ní wọ́n ti máa Fúlàní yìí o. Wọ́n láwọn tí ń pariwo láti sọ pé àwọn ò fẹ́ àwọn Fúlàní adaran nílùú àwọn, àwọn ṣàgólóṣàgò, wọ́n láwọn ò fẹ́ wọn. Talkless wọ́n máa wá ṣa ìgbín, èèyàn máa wá jọ ìgbín, wọ́n wá gbé èèyàn lọ, wọ́n láwọn bóyá ìgbín ni. The worst part of it ni pé àwọn àgbààgbà ìlú yẹn ti wá bọ́ta, wọ́n ti ń dúnkòkò mọ́ àwọn ọmọ Yorùbá. Ẹ gbọ́ dáadáa, àwọn àgbààgbà Yorùbá tí wọ́n wà ní ìlú yẹn, bóyá Ìdówà àbí Ìdòwà, ẹ máa gbọ́ lẹ́nu àwọn ọ̀dọ́ o. Wọ́n ti wá bọ́ta, wọ́n ti ń dúnkòkò mọ́ àwọn ọ̀dọ́. Àwọn ọ̀dọ́ tí wọ́n kọ́ àwọn Fúlàní, wọ́n kó wọn lọ fún ọlọ́pàá wípé ẹni tí wọ́n gbé nílùú, kí wọ́n release ẹ̀. Even though bí wọn ò tiẹ̀ sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n yìn níbọn, wọ́n á kú ni, àbí kó tó yìnyàn níbọn lọ́rùn, á kú ni, á yè ni, who knows? Ẹni tó yìn níbọn lápá, á kú ni, á yè ni, kò kan àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá o. Tó kàn wọ́n ni wípé àwọn làwọn ní màálù táwọn Fúlàní ń dà. Ó shock, ó shock èmi náà. Àwọn ni wọ́n ní màálù táwọn Fúlàní ń dà. Wọn ò dẹ̀ fẹ́ kí anybody prosecute wọn. Wọ́n ti wá halẹ̀ mọ́ àwọn ọmọ ìlú báyìí nísìn. Àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n halẹ̀ mọ́ ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá tí Fúlàní ti rò bíá ọmọ Yorùbá yẹn jọ ìgbín, tí wọ́n ti gbé lọ nínú wọn, tí wọ́n ti fi èkè ṣọdẹ ìgbín, tí wọ́n yìn fọmọ Yorùbá ní ọrùn ní ilẹ̀ Yorùbá, tí wọ́n yìn fọmọ Yorùbá ní apá ní ilẹ̀ Yorùbá. Kò dẹ̀ jìnnà sí ààfin kábíyèsí Àwùjalẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Bàbá mi, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Akúkú rántí pé last year àbí láìpẹ́ dàbí last year náà ni lẹ fi El-Rufai jẹ oyè bọ́ba jíròrò, àbí bọ́ba ṣe kí ló jẹ, àbí bọ́ba tẹ̀lú. Ah, nǹkan ti ṣe wá. Ẹ̀yin bàbá wa, no champion forever. Àmọ́ bàbá, fẹ́ bèrè lọ́wọ́ yín, will this war be forever war? Ṣé ogun tẹ́ ń bá wa jà yìí, tó yẹ ń bá yín lẹ́ bá wa jagun o, kékeré lógun Gàmbàrí láyé wa o, ẹ̀yin gangan lẹ́ ń bá wa jagun. Mo kò fẹ́ bí ni pé ṣé forever ló máa jẹ́ ṣá? Because wọ́n ní no champion forever, no champion forever la gbọ́. Ẹ ti dàgbà, Barrister dẹ̀ ti kọrin, ọlọ́mọ kékeré ò gbọ́dọ̀ rí mi fín o, torí mo mọ̀ wọ́n ara mi. Bàrámọ̀ tó dánwò lọ́jọ́ kan, wọ́n fi sílẹ̀ fọlọ́run, torí òun náà á dàgbà lọ́jọ́ kan o. Ohun tá a bá fè ní ṣe, ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Ó ní àgbàlagbà ò gbọ́dọ̀ yan mí jẹ́, torí mo mọ̀ wọ́n ara mi. Torí ibi tágbàlagbà bá dánwò lọ́jọ́ kan, wọ́n fi sílẹ̀ fọlọ́run. Torí ibi tágbàlagbà bá dúró, lọ́mọ kéékèèké ń bá a. Torí ọmọdé kan ò láṣọ títí Kó lákìsà ju bàbá ẹ lọ o. So tó pé àláṣọ títí ká ní àkísà jù yín lọ, bóyá torí ẹ̀ lẹ ṣe wò pé ẹ ti fi kinní kan di àwọn ọ̀dọ́ mọ́lẹ̀, ẹ ti ṣètùtù lórí wa. A lè sọ̀rọ̀ àbí ẹ à ní lè sọ̀rọ̀ láéláé? Ẹ ti rìn lórí wa àbí ẹ ń fi ẹ̀mí wa bargain pẹ̀lú màálù? So ẹ̀ tán yìí níbọn yẹn ń sìn lọ́rùn kò kàn yín, á kú ní ààyè ni. Wọ́n dẹ̀ ń ro ẹjọ́ pé àwọn ìgbín làwọn ń ṣà. Ọmọ ìwádìí jọ ìgbín lójú wọn dẹ̀ fún níbọn lọ́rùn. Yìí tán gbé lọ sínú àpò náà mu sí, àbí tí wọ́n ṣàfẹ́ ṣàgbín á ṣàfi sínú àpò tó ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn lélẹ́yìí o. So wọ́n fẹ́ àwọn wá ìgbín tó máa fi ṣínú àbí tó máa fi jẹ kí náà fẹ́ fi ṣe, tó fẹ́ fi ṣe súyà. Odidi baálé ilé tó ní poultry tiẹ̀, wọ́n ní àkí ń gbélé ẹni ká fọrùn rọ́ ẹ ẹ ah kọ́ máa ṣe wa o. So ẹni tó wà nínú poultry tiẹ̀, òun wá kéré débi wípé adìyẹ tó wà ní poultry gan dàgbà jù lọ. Wọ́n á ní ìgbín làwọn wá ṣá. Ẹ máa gbọ́ lẹ́nu àwọn ọ̀dọ́ ìjọ wa, wọ́n á ṣàlàyé fún yín ká tó wá sọ̀rọ̀ lé lórí. Tẹ́yìn náà bá rí sí i, tí bá ṣe ń wo fídíò, ẹ bá mi kọ sí comment section. My eyes is pushing me, ojú dẹ̀ ń tì mí fún ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Ẹ wá bọ́ta, ẹ wá ń dún kòkó máa mú Yorùbá torí màálù lẹ́yìn lẹ́ni màálù. Sọ̀rọ̀, bàbá mi ò ní dààmú.
Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, I need help ní most especially láti bá ìgbè àwọn nǹkan tí wọ́n fojú wa rí àwọn Fúlàní, ó lọ fà gan.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ lénìí gangan?
Lẹ́nu ìsìn, ó ti pẹ́ táwọn mọ́lá tó ti máa ń da màálù lọ́nà àdúgbò wa. A dẹ̀ ń sọ fáwọn leaders wa, màálù àti àwọn tó ń ti truck, àfẹ́ wọn. Ṣó ti yé yín? Lẹ́nu ìsìn, wọ́n da màálù wọnú àdúgbò, wọ́n lọ gbẹ̀rẹ̀ lẹ́nu ní poultry ẹ̀.
Ṣó ti wà confirm sí nǹkan wọ́n ti kidnap yẹn kan?
Ah, àbúrò ẹ̀gbọ́n ẹni yẹn ló kúrò ní màá sìn. Àti rẹ̀ ní up to now ayé ń sọ̀rọ̀ yìí. Ẹ̀dẹ̀ ní candidate of mind possible.
Ǹjẹ́
A dẹ̀ ti ṣe anything for anybody o.
A gbọ́ kí wọ́n ti mú àwọn Fúlàní kan sí?
Àti mú àwọn kan àti hand over láwọn ìjọba lọ́wọ́ bọ̀, kí ìjọba má yẹ kán lu agbára lé wa lórí, torí àti ráwọn tó ní màálù tó fẹ́ lu agbára fún wa, kọ́ bá fi ẹni tó múlẹ̀ possible o. Kéèyàn sọ pé òun wá ṣa ìgbín láti Ògbògbò, ó wá ṣa ìgbín láti Ìbà, ẹ má bínú, ṣó possible? Ṣé kò sóko lógbògbò? Kò sóko ń gbẹ̀bà? Òdògbò kò sóko ń bẹ̀ tó bá ti ṣàgbín, olùwà ṣàgbín láti Ìbà. Ẹ jọ ń torí tọ́lọ́run o, àfẹ́ wàhálà o. Ẹni tó mú kọ́ máa filẹ̀ láyọ̀ àtàláfíà, àbá Fúlàní jà o. Ẹni tó ń yìnbọn fún náà wà lọ hospital o.
Wọ́n yìnbọn fẹ́yàn kan?
Bẹ́ẹ̀ ni, ọrùn báyìí ó wà lọ hospital o. Àwọn tó ń ṣe bíríkìlà ó wà lọ hospital báyìí o. Àbá Fúlàní jà, àbáyọ̀ jà o, kó máa fẹ́ tó gbé, kó máa fi wọ́n lẹ̀ o.
Ọmọ Yorùbá, watching this guy talking, ẹ jẹ́ n sọ Yorùbá torí mi ò gbóyìnbó, pressure ti wà lára mi báyìí. Bẹ́ẹ̀ ṣe ń wo bọ̀bọ́ tó ń sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ṣe ń wo ọmọ Yorùbá tó ń sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ṣe ń wo baálé lẹ́kùnrin tó ń sọ̀rọ̀ yìí, báwo lẹ ṣe feel? Can you just put it in the comment section how you feel gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Can you be proud wípé a ní àgbààgbà ńlẹ̀ Yorùbá? Ẹ wòye ìlú mẹ́rin àbí mẹ́ta ni wọ́n dárúkọ kó tó kan ìlú wọn, láti ibi táwọn Fúlàní yẹn ti sọ pé àwọn ṣe wá, àwọn wá ṣa ìgbín, láyìí ṣe pé yóò ṣàgolódé pọ́tà, yóò ṣàgolódé pọ́tà o, ẹni pèrè àwa yóò ṣàgolódé pọ́tà. Kátẹ́ ni wọ́n fẹ́ ṣàgolódé pọ́tà, wọ́n fẹ́ ṣàgolo wọ anywhere, wọ́n fẹ́ ṣa ìgbín wọ anywhere tó bá wù wọ́n. Ṣé ọmọ Yorùbá jọ ìgbín? Kàtẹ́ wá ní pé ẹni yẹn kéré, bóyá bí ẹni tó ń gbé yẹn kò jù báyìí lọ, bóyá inú àpò aṣọ ni wọ́n jù ú sí tí wọ́n fi gbé lọ. So àwọn àgbààgbà ilẹ̀ tiwa, wọn ò lè prosecute wọn. Àwọn ọ̀dọ́ làwọn ò fẹ́ wàhálà.
Àwọn ti fa àwọn tí àwọn mú lé ìjọba lọ́wọ́. Wọ́n dẹ̀ ń confirm pé ìgbín làwọn wá ṣà. Wọ́n ní ká bá wọn pariwo, wọ́n ní ká bá wọn pín. Ẹ kúkú gbọ́ lẹ́nu wọn, ẹ bá wa pín kókó àwọn authority lára, kókó àwọn kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá tí wọ́n sì nífẹ̀ẹ́ wa lára nílẹ̀ Yorùbá, kọ́ rí pé nǹkan ti ń ṣe wá. Wọ́n ti fi wá yáwó, wọ́n ti fi wá yá màálùú gbàǹjarè, wọ́n ti fi ọmọ Yorùbá, wọ́n ti fi wá yá màálùú lọ́wọ́ Fúlàní. Wọ́n da màálùú wọlé, ìyẹn da màálùú kó tún máa ègbín kàtà wá ní ìgbín wọn jẹ. Wọ́n dẹ̀ ra èké fún wọn láti máa fi ṣọdẹ ẹ̀gbín. Àwọn ọ̀dọ́ tó yẹ kí wọ́n dìde, kí wọ́n jà, ìwọ ìyá ẹ ní lọ. Àwọn ọ̀dọ́ ni wọ́n ń bẹ̀bẹ̀ yìí o. Mi ì bá wọn wí, mi ì bá àwọn ọ̀dọ́ yẹn wí. Tí kòkó bá pọmọ tálíkà, wọ́n máa sọ pé ó ń fọ̀lú mọ́ ni. Ìgbà tó bá pọmọ olówó láriwo máa tà. Báwọn ọ̀dọ́ yẹn ṣe wá bẹ̀bẹ̀ yẹn pé báwa ẹ tẹ́ gbé, báwa gbélé wọn sọ àwọn tó yìnbọn lọ́rùn mọ́ o. Bóyá yẹn wà láàyè, bóyá wà láàyè sí àti mọ̀, ṣùgbọ́n báwa gbélé, ẹ bá wa bẹ̀ wọ́n. Àbá Fúlàní jà o. You see how belittle, how ridicule, how chinkini tí wọ́n render wa useless tó. À ń bẹ àwọn tí wọ́n wọ ìlú wa ní ilẹ̀ wa, tí wọ́n yin àwọn èèyàn wa níbọn lọ́rùn, tí wọ́n yìn wọ́n níbọn lápá. A tún wá ń ké gbàjà pé ẹ bá wa bẹ̀ wọ́n o, ẹni tí wọ́n gbé kán gbé lẹ̀. A máa sọ bẹ́ẹ̀ tó ọmọ kò lénìyàn bíi tèmi ni wọ́n. Sample ẹ ti rí yẹn, wọ́n mú wọn tàì mú wọn. Àwọn tán ni màálù ti jáde, wọn ò ní jáde kẹ̀. Tó bá wá ṣe pé àwọn boys àbáwọn ọ̀dọ́ ìlú wọ́n ṣe mistake fọwọ́ kan àwọn Gàmbàrí yẹn, army náà máa deploy lọ síbẹ̀ níjọ́ kejì o. Ṣé ẹ ti gbàgbé ìjà Ṣáṣá àti gan àbí ìjà ọjà Ṣáṣá? Ẹ ti gbàgbé? Àwọn onáàdì lọ deploy lọ síbẹ̀, àwọn army. Àwọn ará Ṣáṣá nìbàdàn wọ́n pariwo, wọ́n láwọn tí bí wọ́n wá, wọ́n pa ọmọ Yorùbá. Tábà ní káwọn retaliate báyìí, àwọn army support wọn ni. Ṣé Buhari ò ti parí iṣẹ́ kó tó lọ? Àwọn repentant Boko, wọ́n ṣàrọ̀ wọn sínú army ni. Repentant Boko, wọ́n ṣàrọ̀ wọn sínú army ni pé tẹ́nì tí bá ṣẹlẹ̀, àwọn tí àwọn ará àwọn ọmọ wọn àwọn jáde sí i ni. Ẹ dákun, ta ló máa fi ọmọ ìyá tiẹ̀ lẹ̀ tó máa support ọmọ Yorùbá nígbà tí wọn rán wa ń ṣẹ́, tí wọn ò gbéṣẹ́ rán wa, nígbà tí ti pé àwọn náà ní kí àwọn àgbààgbà tiwa kó fi wá yá màálù? Ṣé dandan ni kẹ́ ẹ sin màálù? Tẹ́ bá fẹ́ sin màálù, dandan ni kó máa da màálù káàkiri? Wọ́n ti ní bí kúlé ò pa ní tòde ò lè pa ní ara ayé. Ẹ gbọ́, ẹ̀yin bàbá wa, ẹ̀yin gangan lọ̀tá wa, ẹ̀yin gangan lẹ́ ń fìyà jẹ wá, ẹ̀yin gan lẹ́ ń gba ejò òru sánlẹ̀ Yorùbá, ẹ̀yin gangan lẹ́ jẹ́ kí ọmọ Yorùbá bọ́ ní oko ẹrú, ẹ̀yin gangan lẹ́ ń torí pé ẹ fẹ́ gba slice of bread, a loaf of bread, tẹ mú bakery tẹ kọ́nà bù torí pé ẹ fẹ́ sin màálù. Káwọn Gàmbàrí tó wá sin màálù ní Yorùbá ti ń sin màálù. God bless Baba Awólọ́wọ̀ of his blessed memory. Kí àwọn ọmọ Gàmbàrí tó wá sin màálù, àwọn bàbá wa Awólọ́wọ̀ náà ti ń sin màálù. Ẹ dẹ̀ ní owó lọ́wọ́. Tẹ bá ní owó màálù 40, wáì tí ẹ ra 30, kẹ mówó 10 màálù, 10 màálù tó kù, kẹ fi owó yẹn kọ́ poultry, kí wọ́n kó màálù síbẹ̀. Fúlàní tẹ bá fẹ́ employ, torí ẹ lè employ ọmọ Yorùbá, ẹ fẹ́ kí ìyà ìjọ ọmọ Yorùbá kú, kọ́ máa wá ṣe ọ̀rá ìsà tùhálẹ̀ o, ẹ tẹ̀mí mọ́lẹ̀ kẹ́ kọjá tùhálẹ̀ o, ọ̀rá ìsà tẹ́fẹ́ kọ́ máa wá ṣe lábẹ́ yín nìyẹn. Kò sí wàhálà. Ajá ò ní rorò kó ṣọ́ ojúlé méjì. Ẹ kó màálù yín sínú kéèjì. Àwọn tẹ bá gbà síbẹ̀ máa sanwó fún wọn, kó wọn bá yín tọ́ màálù yín níbẹ̀, kó máa fìdí wọn níbẹ̀. Ṣùgbọ́n tó pẹ́ fẹ́ ṣèkà fún wa, ẹ dẹ̀ tí mo pẹ́ níbọ̀ tó bá ti jáde bóun fẹ́ gba ọmọ Yorùbá kalẹ̀, ẹ máa mú wọn lẹ́sẹ̀ ni. Ara ẹ̀ ní ọmọ olórí burúkú kan tí mo post sórí Ìrìnkèrindò Yorùbá Wuyì. I am not gonna sit and be doing your video show toro kéré sí nọ́mbà.
Ìyá tó bí ẹ̀gán kéré. Bẹ̀tẹ̀ máa ju sórí Ìrìnkèrindò Yorùbá Wuyì. Ìdí bá ti subscribe sẹ́ni wọ́n wá subscribe síbẹ̀. Ibẹ̀ lẹ máa fi fáìlì wọn sí. Tẹ́ bá ti ní fídíò wọn àbí tẹ́lẹ̀ náà bá ti rí, ẹ máa jù sí mi. A máa lọ kípẹ̀ sórí Ìrìnkèrindò Yorùbá Wuyì. Torí ènìkan, torí ọjọ́ ọ̀la ni, torí ọjọ́ iwájú tó ń bọ̀ ni. Ìyẹn ń sọ lẹ́nu ẹ̀ wípé àwọn á pa ọ̀tá olóyè Sunday Igboho. Ó ní kò sí ní tó máa ṣẹlẹ̀. That is to tell us pé ẹ ti ń pa ọmọ Yorùbá bọ̀ tipẹ́, ẹ ti ń pa ọmọ Yorùbá pọ̀ tipẹ́, tí ò dẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ ẹ ń bò mọ́lẹ̀. Ọwọ́ yín ò mọ́ o. Kò sí wàhálà. À ń rẹkẹ yín ni, à ń dẹ̀ yín lẹ́kẹ ni, à ń wà yín dẹ di ọjọ́ iwájú àwọn ọmọ yín ni, táwọn ọmọ yín á rí fídíò yín bẹ́ẹ̀ ṣe orí burúkú. Ẹ̀yin àgbààgbà, time tá a wà yìí, ẹ máa ṣe mẹ́wàá fún wa o, ẹ máa ṣe mẹ́wàá fún wa o. Wọ́n ń dárúkọ Ṣàngó, Ògún lákàyé, Ọya, Igbá, Iyemọja. Wọ́n ń dárúkọ àwọn Èṣù láàlú ògiri òkò. Wọ́n ń dárúkọ àwọn bàbá bàbá wa tí wọ́n ti lọ. Wọ́n dẹ̀ ń pèrè akọni wọn báyìí, wọ́n ń fìdálẹ́lẹ̀ gàràgà ni. Ẹ kí wọ́n sọ fún yín o, tẹ bá wò pé champion yín forever ni, no champion forever o. Tí ẹ bá mọ̀, ìjọ ọjọ́ kan bọ̀ tí àwọn ọ̀dọ́ máa dìde sí yín, ẹ̀ ní like ẹ̀. First coup ní Nàìjíríà, ọ̀dọ́ ló ṣe. Ṣó ń clear? Ẹ mọ̀, ẹ mọ̀, ẹ ti gbàgbé ni. Mo wá rán yín létí pé first coup ní Nàìjíríà, ọ̀dọ́ ló ṣe. Most of the coup tó máa ń ṣe ní àgbáyé, ọ̀dọ́ ló máa ń ṣe. Gbogbo ń dẹ̀gbẹ́ fi di àwọn ọ̀dọ́ mọ́lẹ̀ lẹ́nìí, tó bá di ọ̀la, á padà jájọ́ kan. Ṣùgbọ́n kò ní pè mí, kò dẹ̀ ní dùn mọ́ mi nínú kó ní àwọn ọ̀dọ́ Yorùbá wọ́n wá mú àwọn àgbààgbà Yorùbá, wọ́n á rà yín kalẹ̀. Kò ní dùn mọ́ mi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá original. Wọ́n jẹ́ pé Yorùbá tí Yorùbá wa kọjú ogun tira wọn, wọ́n bá nítorí kíni? Á nítorí màálù. Torí ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀ lòwe tá à ń gbọ́. Tá dẹ̀ gbà sí yín lẹ́nu pé tọ́wọ́ ọmọdé ò bá tó pẹpẹ, tàgbàlagbà náà ò ní wá kèrèǹgbè. Ṣùgbọ́n pẹpẹ tẹ̀yìn tọ́wọ́ ọmọdé tiwa ò tó nísìn. Ǹjẹ́ èèyàn àgbàlagbà ń ṣe tó yẹ pé tẹ́ bá fẹ́ mú nǹkan nú àkèrèǹgbè, àwọn ọmọ bá wa ọmọ tí ọwọ́ tiwa kékeré bọnú àkèrèǹgbè? Ohun tó wà lórí pẹpẹ, insecurity tó ń bá ilẹ̀ Yorùbá jà, tí wọ́n pa ọmọ Yorùbá, tí wọ́n lájọ àtijọ́ ìgbín àti kéré nípa àtijọ́ ìgbín. Ọjọ́ kan bọ̀, history might repeat itself. Tí ò ṣẹlẹ̀ rí kò ní ṣẹlẹ̀. Kò sẹ́ni tó lówó láyé o, akànjúra wa lọ ni. Ẹni tó ní 50,000 lákàùntì, jọ́ tí bùkátà 60,000 bá dé bá ló máa mọ̀ pé òun ò lówó. Kò sẹ́ni tó lágbára láyé o, à ń pọ́nra wa lé ni. Ẹ rò bí ẹ lágbára lé ní, jọ́ tí n tó ju agbára yín lọ bá dé bá lè yín, tí ẹ lè máa mọ̀ pé ẹ ní agbára. Tàbá bìdì pé ẹ léèyàn lénìí, ẹ mọ̀yàn lénìí, jọ́ tí àwọn aráàlú bá yarí mọ́ yín ní ọwọ́, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn kan ti ń dìde o. Ṣùgbọ́n ìtẹ́ ìfibílì pé ẹ ní màálùú 200, ẹ mọ president, ẹ mọ gbá, ẹ máa wo ìjọ tí wàhálà tó ju ti president lọ bá dé bá yín, ẹ rí i pé ẹ pé president gan á sọ fún yín pé, "Ọ̀gbẹ́ni, this is beyond me." Ìjọ lè máa mọ̀ pé ẹ mọ̀yàn. Ọlọ́run bá nìkan ló nímọ̀ jù, Ọlọ́run bá nìkan ló gbọ́n jù. Ń tẹ̀ ń ra wọlé ńlẹ̀ Yorùbá yìí, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá yìí, ẹ lọ jáwọ́ o, torí tẹ́ ṣe fún wa yìí, regime ti yín yìí, mi ò tí àsìkò yìí ní agbára. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, àsìkò tá a wà pẹ̀lú yìí ó ní agbára. Barrister ni mo ráyè mo sá fáyé o, mo ráyè mo sá fáyé, mo ráyè mo sá fáyé o, mo ráyè mo sá fáyé, ẹ̀rù máa bà mí. Mo ráyè mo sá, ẹ̀rù máa bà mí o, ìbùnú rẹ ọmọ àdámọ̀. Mo ráyè mo sá fáyé. Ó yẹ ká sá fún yín ni. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ ti tó sá fún.
Ó yẹ ká sá fún yín, ká sá jìnnà jìnnà fún yín. Tó bá ṣe wípé ó jọ bí inú movie ni, ká kò máa ní gbogbo èèyàn ọ̀dọ́ ìlú o, ẹ jẹ́ ká fi ilẹ̀ Yorùbá lẹ̀ fún àwọn àgbààgbà yìí, ká lọ tẹ̀dó síbòmíì. Tó bá pé Ọlọ́run lè ṣe kíní kókàn di movie, akọ̀sí ẹ̀ kó ilẹ̀ Yorùbá fún yín, kókó ẹ̀yìn àtàwọn Fúlàní nìkan. Èmi mọ̀ o, mo mọ kíní kan tó dá mi lójú, ó dá mi lójú sangidi, ó dá mi lójú tó àdá, wípé ìyà tó ń jọmọ tálíkà lọ́wọ́ ń ṣe press up ni. Ògùn aládé ń gbọ́. Ìyà tó ń jẹ ọmọ tálíkà lọ́wọ́ ń ṣe kíni? Ń ṣe press up. Tó bá gbé weight, tó bá yó tán, ó máa kọjú dọmọ olówó ni o, torí ọmọ tálíkà ò ní ka lẹ́nu mọ́. Tó bá yá, àwọn tí wọ́n ń fìyà jẹ wáyé, wọ́n padà wá fi àbọ̀ sí yín lórí. Ẹ lè escape ẹ, ẹ lè escape ẹ, ah, ẹ lè escape ẹ. Tó bá mú àwọn ọmọ tálíkà, tó bá rún wa tán, àwọn tí wọ́n náà ń ṣe bíríkìlà náà yìí níbọn lọ́rùn nísìn. Ẹni tó ń wá àtijẹ àtimu àtiná àtilò, pé ní máa gbà, kí ni máa ṣe, báwo ìyàwó ṣe máa jẹ, àwọn ọ̀dọ́ tó ń jẹ bíríkìlà ni wọ́n yìnbọn lọ́rùn. Tó bá yá, táwọn yẹn bá gbádùn, kó lóun ẹ bá wa ṣàdúrà fún wọn, kó lóun bá wa fún wọn lálàáfíà. Táwọn yẹn bá gbádùn tán, ẹ fẹ́ gbẹ̀yìn bàbá wa, wọn á yà kúrò lò fún yín o. Ẹ̀pá wa náà, ẹ̀pẹ́ mi náà sá kúrò nílé, ó sá ń lé number one. Èmi náà sá kúrò nílé bí mo sá síbi tí mo wà yìí ni. Àwọn ọmọ tálíkà ìpá tí ń sá kúrò nílé lẹ́yọ kọ̀ọ̀kan, àkàn sá kúrò nílé tán. Ṣùgbọ́n táwọn Fúlàní bá dojú kọ yín, á yà yín lẹ́nu. Many of you, ẹ máa fi àwọn mansions yín lẹ̀, ẹ gbé eré, ẹ máa sá lọ ni. Ẹ ní tẹ bá ń gbọ́ ẹ ní dúró, ẹ ní dúró, ẹ ṣáà máa sá lọ ni, ẹ máa sá lọ ní. Àwọn owó tẹ kójọ yẹn, ẹ fi wọ́n sílẹ̀, ẹ mú eré. Ṣáà lówó ńlẹ̀, à ní olówó ńlẹ̀ Yorùbá, à lálágbára ńlẹ̀ Yorùbá, à lónípò. Ṣùgbọ́n tó pẹ́ fẹ́ jẹun, bàbá Awólọ́wọ̀ of his blessed memory again, Ọlọ́run bá wa fọ̀hún kẹ́ bàbá Awólọ́wọ̀. Ó ní kàkà ká dọ̀bálẹ̀ fún Gàǹbàrí, ká kúkú bínú kú. Ṣùgbọ́n èyí ti wá nísìnyí, bàbá wa yìí, èmi ò tiẹ̀ wá mọ̀. Ìkàlẹ̀ owó màálù tẹ̀ ń ṣe yẹn, kalẹ̀ fi ń ṣe Ọlọ́run. There are many businesses tó wà profitable, tó wà lucrative. Many of these businesses tẹ́ lè ṣe, many companies, many factories tẹ́ lè establish. You have the money, owó yẹn wà lọ́wọ́ yín, ṣùgbọ́n ẹ̀ ní ṣe, ẹ̀ ní ṣe. Owó màálù lẹ máa ṣe. Tó wá wà ní owó màálù tẹ̀ ń ṣe yẹn ni mi nù. Ká ní màálù ẹyọ kan 5 million, ká tẹ̀ ní 5 million. Many of you, bí ẹni màálù 100 tó bá wà count, many of you, owó gidi wà ń bẹ̀ tẹ́ lè fi ṣe factory, tẹ́ lè fi ṣe company, ṣùgbọ́n ẹ̀ ní ṣe. There must be something, there is something, there must be something nínú owó màálù tẹ̀ ń ṣe pẹ̀lú àwọn Fúlàní. Mo ń doubt yín, mo ń rò nǹkan míì sí yín. Mi ì lè sọ àwọn tó ń wò mí, ṣùgbọ́n Yorùbá wò mo ọkàn mi ń rò nǹkan míì lórí ọ̀rọ̀ yín tí mi ò ní parọ́. Mo ń doubt yín o, ẹ̀yà àgbàlẹ̀ Yorùbá, mo ń doubt yín. Àgàgà tó bá ní màálù nínú yín, mo ń doubt yín. Ṣebí Wàsíù Àyìndé ní màálù, ó dẹ̀ ń sin màálù ẹ̀ nínú ọgbẹ́ ẹ̀. Àwọn Fúlàní náà ló ń bàdà nínú ọgbẹ́ ẹ̀. Wáyé tí màálù àwọn Fúlàní ń da màálù tí yín káàkiri ń Jẹ̀bú? Wáyé ẹ ní pé ẹ̀san á san yín. Ọlọ́run, ẹ̀san ó máa san yín, dandan ni, dandan ni. Ẹbí nípa tálíkà a máa jẹ̀yà yìí gbé, a lè jẹ́ gbé. Ẹ má dára yín láàmú. Ẹ̀yin tẹ́ ń wò mí, mo tẹ́ bá rí sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, bí ọmọ Yorùbá ṣe di, bó ṣe di ìgbín o, bá mi fi sí comment section. Ìgbín sọ̀rọ̀ yìí funny sí yín àbí ò funny? Ṣó pa yín lẹ́rìn àbí ò pa yín lẹ́rìn? Ṣó wá dùn mọ́ yín àbí kò dùn mọ́ yín? Ní àwọn Yorùbá náà gbọ́n, Yorùbá ló gbọ́n jù. Wọ́n ní gbogbo ẹni tó ń sunkún kọ́ nínú ẹ̀ ń bàjẹ́, gbogbo ẹni tó ń rẹ́rìn kọ́ nínú ẹ̀ ń dùn. This is an evidence, one of the evidences. Gbogbo ẹni tó rẹ́rìn kọ́ nínú ẹ̀ ń dùn. Yorùbá ní ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn. So funny, but in the other world it's never funny.
Wọ́n ń wá ìgbín. Ṣe wá rí pé wọ́n gbódìdí èèyàn? Èèyàn kan tán gbé yẹn, nígbà tí wọ́n ń gbé lọ, ṣé kò máa sọ̀rọ̀ ni pé ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi? Kò máa sọ bẹ́ẹ̀. Ṣé èèyàn lè gbínlẹ̀ kígbìn sọ̀rọ̀ ni? No, I don't understand these people. Ṣé wọ́n lè gbínlẹ̀ lẹ̀ kígbìn sọ̀rọ̀ ni? Àbí ẹ máa mú gbọ́n ní ìgbín òkèèrè kó pàdé aláàánú, tí ó bá mẹ́ni tó fẹ́ pa fi ṣe ọbẹ̀, á dẹ̀ pàdé ẹni tó yẹ pé ó fẹ́ fi, tí ó bá pàdé ẹni tó fẹ́ pa fi ṣe ọbẹ̀, á dẹ̀ pàdé ẹni tó fẹ́ pa fi jóògùn, àbí kó fi ṣe nǹkan nǹkan kan, àbí kó fi bọ̀ nǹkan. So ṣé èèyàn tí wọ́n gbé yẹn ń sìn wà tó máa mú ìgbín tó fẹ́ lọ fi ṣe, tó fẹ́ fi ṣe, ṣé ìgbín máa ń sọ̀rọ̀? Ṣé èèyàn yẹn ò ní sọ̀rọ̀? Tí ó bá tẹ̀ wá sọ̀ bóyá pé wọ́n na ìbọn sí, tí wọ́n bá mú ìgbín máa jùgbín sínú àpò ni. Àbẹ́yìn tẹ́ ń wò mí kílẹ̀ báwo lèèyàn ṣe lè ṣe ọdẹ ìgbín tó fẹ́ jọ ọdẹ èèyàn? How come tí wọ́n yìnbọn fáwọn kan tí wọ́n ṣe bíríkìlà wọn jẹ́jẹ́, tí wọ́n wà àtijọ́ àti mu, àná ẹ̀yin àgbààgbà kan dẹ̀ bọ́ta, ẹ̀ dẹ̀ ní audacity, ẹ̀ dẹ̀ ní àyà, àyà dẹ̀ kò yín, ẹ̀ dẹ̀ bọ́ta, ẹ̀ dẹ̀ ní kàn fi Fúlàní tó yìnbọn fún yàn lọ́rùn kalẹ̀ ní ilẹ̀ Yorùbá. Wọ́n ti ní a máa bù yín, wọ́n ní a máa sọ̀rọ̀ sí yín, bọ́ǹtì ẹ̀ ní a máa bù yín. Ẹ̀ pọ̀ ọ̀rọ̀ yín ìbímọ kò jọ̀kanjọ̀kan. Àwọn ọ̀dọ́ wọn á ṣe mítìnì, wọ́n wá kọrin má fẹ́ jọ́sùn mọ́ kẹ́ tó bá wọn wí o. Àwọn ọ̀dọ́ á kọrin pé má fẹ́ jọ́sùn mọ́ kẹ́ tó bá wọn wí, gbogbo ẹni tó yẹ kó gbọ́, gbogbo wọn ti gbọ́. Àṣẹ tẹ́ bá ti ń wo fídíò, ẹ̀ bá wa share ẹ̀. Lẹ́yìn àpọ́nlé o, ṣe bá bùkù ló kàn o. Àwọn ọ̀dọ́ á kọrin pé má fẹjọ́ sùn mọ́ kó tó bá wọn wí. Yorùbáwùyí lórúkọ tèmi, Yorùbáwùyí ni mo ń jẹ́. If you have not seen me and you are seeing me for the first time, ah, introduction. I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ ìjọ ọmọ lọ Yorùbá tí ò pé méjì. Ah, jagun pèkélẹ́nu, jagun pèkélẹ́nu mọ́ of Yorùbá land. Àwọn kan náà ṣètò fún mi níyẹn ní jagun pèkélẹ́nu mọ́ of Yorùbá land. Kò sí wàhálà. Ẹ̀yin tẹ́ ẹ̀ ti ṣe Tap Tap Send, ẹ lọ download ẹ̀, TAPTAPSEND, Tap Tap Send yẹn lè máa fi send owó láti abroad, anywhere tẹ́ bá wà, London, America, wherever you are, sí Nàìjíríà. Tẹ́ bá wá fi orúkọ mi sí, ẹ má fi Yorùbáwùyí sí o, Abiola TTS, Abiola TTS, Abiola TTS sí àkọ́kọ́. Tẹ́ bá fẹ́ send owó, tẹ́ bá forúkọ mi sí promo code yín, ẹ gba $10. Bá jẹ́ pounds, bá jẹ́ ẹni owó tẹ́ bá ṣẹ́. Tẹ́ bá dẹ̀ fẹ́ kẹ́ máa dán, kẹ́ máa glitter, kẹ́ máa dàbí ọ̀lẹ̀ lòòjọ́, kẹ́ máa shine, ẹ kàn sí PR Organic lórí +234 8156158550, +234 8156158550. Wọ́n máa deliver worldwide. Anyway tẹ́ bá wà, wọ́n á gbé wá bá yín. Yorùbáwùyí platform, tẹ́ bá ti subscribe, ẹ subscribe. Ẹ má wàá wò wá lásán, ẹ share fídíò yìí, ẹ bá wa thumb up lórí fídíò yìí, comment yín, opinion yín tẹ́ bá rí, ẹ fi sísàlẹ̀ fídíò yìí. Ẹ yẹ ká jọ máa fọ̀rọ̀ jómi tó rọrọ̀. Ṣé n táwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n ń ṣe ìṣòdà? Ṣé ìwà tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n ń wù yìí ṣòdà? Fúlàní gbọ́mọ Yorùbá, ó lóun bóyá àgbẹ̀ ni. Wọ́n mú Fúlàní, wọn gbé lọ sí station. Àwọn kan bọ́ táwọn làwọn ní màálù kan fi Fúlàní lẹ̀. Wọ́n fẹ́ dojú ọ̀rọ̀ bolẹ̀ nìyẹn o, àbí? No, àbí wọ́n fẹ́ dojú ọ̀rọ̀ yẹn bolẹ̀ nìyẹn o. Ojú everybody máa bọ̀, Ọlọ́run bá ń bọ̀. Yorùbáwùyí má ní mo sọ. This is March 20th, the 21st, 2024. Yorùbáwùyí má ní mo sọ. Mo dẹ̀ sọ nígbà yẹn fáwọn àgbààgbà wa yìí, mo dẹ̀ pariwo, mo dẹ̀ wí tèmi o. Èyí náà sọ pé ọmọ akálòlò yẹn ó sọ tiẹ̀ nígbà yẹn. Yorùbáwùyí, torí mi ò pé méjì.
Kò sí kán lẹ́kùtà, kò sí wuyẹ̀ lẹ́pẹ̀. Èmi nìkan la wọ́n mi lọ, èmi nìkan mò ń kálòlò, èmi nìkan mò ń játọ́, èmi nìkan lórí fẹ́ sẹ́fà pèsè. Màá máa sọ pé mo sọ fún yín, mo sọ fún yín. Wọ́n pé nǹkan náà lẹ fi dè wá mọ́lẹ̀ àkàlọ́jọ́ kan. Àbí kò ní ká? Ẹ̀yin tẹ̀ ń wò mí, ṣé kò ní já lójú wọn? Á já lójú yín jọ kan. Ṣùgbọ́n lọ́mọ àyẹ̀kọ́ pé táwọn Fúlàní bá mú yín sọ́wọ́, tó bá mú yín sọ́wọ́ báyìí, àwọn ọmọ tálíkà tí wọ́n ti sá kúrò nílùú, nígbà tí Fúlàní bá dì yín mú báyìí, tó bá mú iṣan ọrùn yín dání, kó má ṣe pé ìgbà yẹn làwọn ọmọ tálíkà tó ti sá lọ sẹ́yìn odi, wọ́n máa wá fóònù àwọn Fúlàní pé ẹ mú wọn dáadáa, ẹ ṣe sàǹdóró fún wọn, ẹ lù wá tinú tẹ̀yìn, ẹ fún wọn ní bẹ́ńdẹ́. Kó má yẹ pé gbà yẹn làwọn ọmọ yẹn máa fóònù wọn pé ẹ nà wọn, ẹ jí wọn gbé ẹrù wọn lọ, ẹ sọ jù wọn sómi. Torí ẹ̀yin ẹ wúre, ṣé ẹ wúre ni? Wọ́n gbọ́ba, wọ́n pa ọba. Ẹ bá àwọn Yorùbá ṣe ń jó ní títì, àwọn èyí náà, àwọn èèyàn celebrate pé wọ́n ń pa àwọn ọba wa. Torí tẹ̀yin náà wúre, ṣé ẹ wúre ni? Ẹ wúre. Tẹ bá wúre, tẹ ẹ ṣe dáadáa ni, mo jẹ́rìí àwọn ọ̀dọ́ Yorùbá, wọ́n á dìde. Fúlàní ò tó bí wọ́n ṣe ń pera wọn, wọ́n á jáde. Sunday Igboho tó sọ̀rọ̀, ẹ̀rí àwọn wèrè tó ń bọ̀ ta, àwọn eléré ibú ọmọ òfò, à ń jù yín sí. Ẹ wà lórí orí ìrìnkèrindò Yorùbá Wuyì ni mò ń jù yín sí. Ẹ̀yin eléré ibú ọmọ tẹ̀ ń bọ̀ tá à ní gbé yín sọ̀rọ̀ Yorùbá Wuyì. Wáyé tí mo lè ṣe kódà mi ní sọ̀rọ̀ sọ̀rọ̀ yín, wáyé tí mo lè ṣe ń jù yín síbẹ̀, mo tayọ wípé for record purpose. Facebook will never forget, YouTube will never forget, internet will never forget. Àkọlé tí n bá fún, orúkọ tí n bá fún yín, my family, my lọ́jọ́ iwájú, my ìran díran díran díran, pèsè ah, ìyá wa náà sọ̀rọ̀ nípa wọn. Comment section, àwọn èèyàn náà rí comment section, ah, màmí náà lọ kọ́ comment báyìí, ah, daddy mi náà kọ́ comment báyìí. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kọ́ comment lé yín lórí. Pàtẹ́ mo máa ṣe orí burúkú yín, orí burúkú yín, ẹ máa jù sẹ́nu bí ẹran díndín tẹ́ ẹ máa jẹ́, ẹ máa dá itọ́ ẹ̀mí ní ọjọ́ iwájú tí àwọn ọmọ yẹn bá yín pinnu orí burúkú yẹn. Gbà yẹn kù díẹ̀. Pípẹ́ ẹnìkan jẹ́ Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ọmọ aládìkún, dìde, ọlọ́rọ̀ ní filé, ó fọ̀nà ẹ̀ lẹ̀, ó fi gbogbo nǹkan lẹ̀ pé kọ́ má pa àwọn ọmọ tí ẹ lè pa Yorùbá mọ́ ní Yorùbá ẹ lè pa. Ó dìde fúnlẹ̀ Yorùbá, ó jà fitánfitán, ó jà, ó dìde tán fún wọn lẹ̀ Yorùbá. Ẹ̀yin eléré ibú, ẹ̀yin ẹni òfò yìí lẹ́nu lérí mọ̀ pé máa pa ìgbà náà ń pa ẹnìkan kì í pa o. Ifá ló máa rẹ́yìn ẹni tó tẹ̀. Gbogbo ẹni tó bá perí èmi Yorùbá Wuyì Ayélàgbé Àbẹ̀ní àti gbogbo àwọn olólùfẹ́ mi, Sunday Adéyẹmọ Ìgbòho àti gbogbo àwọn tá à ń dìde, tá à ń sòótọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá pé kí Yorùbá kí a máa jẹ wáyé, Ifá ló máa rẹ́yìn ẹni tó tẹ̀. Àwọn la máa rẹ́yìn ní àṣẹ Elédùmarè, àṣẹ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá yìí. Kí ló dé? Kí ló dé? Lè fẹ́ sọ̀rọ̀ Yorùbá di kí ẹ máa sọ pé irú ìran wo lélẹ̀, irú ìran wo lòun ti wá ìyẹn lè fẹ́ sọ̀rọ̀ ìran Yorùbá dà. Dey play. Kí ni mo sọ fún yín? Dey play. Ẹ ń ṣeré ni, ọmọ ń bọ́mọ ṣeré ni gbogbo tẹ́ ń ṣe yẹn. Ọmọ ń bọ́mọ ṣeré ni gbogbo tẹ́ ń ṣe yẹn. Ojú yín ajá o, Ọlọ́run báwọn kò ojú yín máa jà. Ẹnu yín á bọ́, imú yín á bọ́, etí yín gan á bọ́. Yorùbá, àwa náà rẹ kẹyìn. Ìtàn ò ní gbàgbé yín, ìtàn ò ní gbàgbé yín. Ẹgbẹ́ bá àwọn tó lọ wájú wọ́n yẹ ṣe lélẹ̀, wọ́n kọ iṣẹ́ ẹ lẹ̀ o, wọ́n kọ iṣẹ́ ẹ lẹ̀ o. Àwọn màláíkà méjèèjì, àwọn màláíkà mẹ́tẹ̀ẹ̀ta, àwọn màláíkà mẹ́rẹ̀ẹ̀rin, àwọn màláíkà 2 million náà ń kọṣẹ́ tí ń lẹ̀. Màláíkà méjì ni ò lè kọṣẹ́ ẹ̀yin tẹ̀ ń sórí burúkú ńlẹ̀ Yorùbá for now. Àtọmọdé ẹ̀yin àtàgbà yín, màláíkà méjì ò lè kọṣẹ́ yín. If not, yín kì í máa tán nínú báírò màláíkà. And again, wọ́n tẹ̀ máa miss àwọn kankan because ẹ̀yin ṣiṣẹ́ yẹn back to back, iṣẹ́ bí yẹn back to back lẹ́ ń ṣe. Màláíkà méjì ò ní kọṣẹ́ yín, gbogbo màláíkà ló máa kọṣẹ́ yín. 2 million màláíkà wọ́n á kọṣẹ́ yín lẹ̀ tí yín á padà ta ni nílẹ̀ Yorùbá. Ẹni mo ẹ kọ́ sílẹ̀ báyìí, kẹ́kọ̀ọ́ orúkọ mi sí kẹ́ni Yorùbá Wuyì ọmọ adáwọn yẹn sọ bẹ́ẹ̀ pé tiyín nílẹ̀ Yorùbá yìí, tí yín á padà á yẹ̀ báyìí, á yẹ̀ fún yín, tí yín á ta dànù, tí yín á yẹ̀ dànù torí màálù. Ó dẹ̀ pé ẹ̀yin lẹ ní màálù gan. Ẹ tẹ́ kọ́kọ́ ṣùgbọ́n àwọn tó wà lọ hospital pé àwọn tó wà lọ hospital kọ́kọ́ bá wa dùn wọ́n ná, kẹ́ dùn wọ́n. Ẹni tó ẹ gbé yẹ gbé kalẹ̀. Àbẹ́yìn lẹ́rán kọ́ máa lọ gbé àwọn èèyàn ni. Ọ̀rọ̀ Ṣé kìí ṣe pé àwọn àgbàlagbà ìdánwò àwọn èèyàn, àwọn Fúlàní kò máa lọ gbé àwọn èèyàn? Ṣé kìí pé ilẹ̀ rán wọn? You can see how I am feeling. Kò ní ìdí kan sọ fún yín, kò ní ìdí kan sọ fún yín bí mo ṣe ń feel gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. You can see, and I know many people are feeling this way. Even many watching me, they are feeling the same thing. Ah. Ọjọ́ ń bọ̀ lólúwa o. Ẹ máa jẹ iyán yín ní iṣu lọ́wọ́ ìdá àwọn ọ̀dọ́ Yorùbá tàbí lọ́dọ̀ àwọn Fúlàní tí wọ́n á dà yín pọ̀pọ̀, wọ́n á dà yín sọ̀ǹda, wọ́n á fi sọ̀ǹdọ̀rọ̀ bá ti yín jẹ́, wọ́n á nà yín tí yín á ta. Bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ wọn wálé. Ẹ̀yin tẹ́ gbé wọn lẹ́yìn náà máa fi yín wọn gé jẹ. Ẹ̀yin tí ẹ gbẹ́ wọn lẹ́yìn, èyí náà máa fi yín wọn gé jẹ. Wọ́n ń bọ̀ wọ́n á bá yín, wọ́n ń ṣe wọ́n mọ̀ pọ̀ lọ́wọ́ ẹ̀. Tó bá dé tán, ẹ̀mí yín ò ní gbé, ẹ̀ ní lè dúró gbà aláìní jẹ tán. Wọ́n táwọn tí wọ́n pé ní gbóná gbé dàgbà, tí wọ́n mọ àwọn tó bí wọn, wọ́n ní gbóná gbé dàgbà, wọn mẹ́ni kan á nà yín. Àwa ti sá kúrò nílé, kí la fẹ́ ṣe? Àwa ti sá kúrò nílé, ṣùgbọ́n ojú yín á bó. Wọ́n jẹ́ pé ojú wa ò ní gbà ní. Ọlọ́run tún máa wà nínú ìwé ìtàn pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá okùn mọ̀nà fi yọ kéèsì wọn lẹ́yìn. Ó dùn mí ni, ó dùn mí. Wọ́n á sọ pé kò mọ̀. Many of you á wà nínú ìtàn pé sọ̀ǹda báyìí ni wọ́n fi yọ ike sí yín lẹ́yìn ọ̀run. Wọ́n á sọ yín ní sọ̀ǹda, àwọn ọmọ Fúlàní á kó yín ní sọ̀ǹda lẹ́yìn ọ̀run báyìí, bẹ́ẹ̀ tí máa sùn Kéènì. Wọ́n á nà mí ìgbáròkọ ẹlòmíì wa, wọ́n á nà ìgbáròkọ ẹlòmíì wa, bóyá máa wọ́ ni tẹ́ máa rìn báyìí. Ẹni tó l'accident, àmú Ọlọ́run nìyẹn, tó ṣẹ́ ní ìgbàròkó. Ẹni tó ṣubú tó ṣẹ́ ní ìgbàròkó, ẹni tí wọ́n bí tó wọ́ ní ìgbàròkó, gbogbo yẹn àmú Ọlọ́run ni. Ṣùgbọ́n àfọwọ́fà tí yín Fúlàní ń dúró dẹ̀ sọ̀ǹda. Ṣe wọ́n ti mú gọ́ọ̀mù lọ́bẹ̀ lọ́wọ́ àwọn ará Kaduna. Àwọn ará Kaduna nínú ìròyìn fún yín. Ṣùgbọ́n ìṣẹ̀dá àwa tálíkà kò ní gbà fún yín ká bá yín jẹ́nu ìyà yẹn o. Àbá yín sin màálù, àbá yín kó màálù wọlé, àbá yín kó màálù fún Fúlàní. Ẹ bá fẹ́ sin màálù, ẹ sin màálù on the neutral ground. Mo ti ń rò nǹkan mi pẹ̀lú màálù tẹ̀ ń sìn. Àbẹ́yìn tẹ̀ ń wò mí, ẹ máa rò nǹkan mi. Ó wà suspicious. Ọlọ́run, màálù tẹ̀ ń sìn yẹn, Ọlọ́run fọlọ́run bá búrọ́, tí wọ́n wà suspicious sí èmi o. Ìmọ̀ àwọn tó ń wò mí o. Yorùbáwùyí lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Yorùbáwùyí ni mo ń jẹ́ o. I am the one and only Akalolu of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ yọlóye tí ò pé méjì o. Chief Mrs Jagun Pèkélẹ́nu mọ́ of Yorùbá land. Tẹ́ bá ti subscribe, ẹ rà tẹ subscribe button yín, ẹ thumb up lórí fídíò tẹ́ bá like, tẹ́ bá dẹ̀ like ẹ̀ náà, tó bá wù yín ni ẹ ṣe, ẹ share ẹ, ẹ tọ́jú ẹ̀ pamọ́ fáwọn ọmọdọ́mọ kọ́ lè mọ̀ pé nílùú Ìjẹ̀bú wọ́n ti fèèyàn rọ́pò màálù o. Ọmọ Yorùbá ti jọ̀gbìn o. Ẹ bá wa ṣe bẹ́ẹ̀. Ẹ súnmọ́ ẹ kóra yín lọ. Ẹ wo bẹ́ẹ̀ sọ sọ̀rọ̀ nǹkan sínú kàn tiẹ̀. Ó dàbọ̀. See you on my next show. Thank you so much. Bye bye.